Káàbọ̀ sórí ìkànnì Bàọ́lọ́jì ní Yorùbá. Lọ́pọ̀ ìgbà làwa èèyàn máa ń ní ìpèníjà ìségbẹ̀ẹ́, pàápàá jùlọ àwa ọ̀dọ́, aláboyún àti àwọn arúgbó tí wọ́n ní ìpèníjà ìlera kan àbí òmíràn. Láìpẹ́ yìí ni a rí fọ́nrán kan lórí ẹ̀rọ ayélujára níbi tí obìnrin olóyún kan ti ń dúpẹ́ lọ́wọ́ àlùfáà ìjọ rẹ̀ fún bí àdúrà wọn ṣe dá a nídìí ìségbẹ̀ẹ́ nínú oyún. Ǹjọ́wọ́ ayé ni tóbìnrin bá ń ṣègbẹ́ nínú oyún bí? Ẹ wo àkàsílẹ̀ yìí ká tó bẹ̀rẹ̀ àlàyé wa, torí pé àlàyé tí a mú wá lónìí, a ó ṣàlàyé ohun tó ń fa ìségbẹ̀ẹ́, constipation, especially in pregnancy. Kí ni biology sọ nípa rẹ̀?
Ọpẹ́yẹmí.
Ó yá, sọ testimony ẹ̀ pàápàá. Kí ló wá fún tó ń kígbe, ó sunkún bí lọ́jọ́ yẹn?
Mo sọ pé mi ì gbẹ̀yà fún ọjọ́ 3.
Fún odidi ọjọ́ 3 aládẹ̀ ní ẹ́.
Bẹ́ẹ̀ ni, daddy sọ pé tí bá délé pé mo máa rí gbẹ̀yà tó.
Kí mo ṣe fún ọjọ́ yẹn?
Ẹ pray fún mi.
Mo gbọ́wọ́ lé ọ, mo gbàdúrà fún ẹ.
Bẹ́ẹ̀ ni.
Bó wá ní?
Ìgbà tí mo dẹ̀ délé, mo dẹ̀ rí gbẹ̀yà.
Lọ́jọ́ yẹn gangan?
Bẹ́ẹ̀ ni.
A rí pé lọ́jọ́ yẹn ara ní ẹ́, ó ti dàbí arúgbó gan. Ta ló wà bẹ́ẹ̀ jọ yẹn? Ara ní ọmọ ìgidi tí ò mara mọ́. Ó ń sunkún mọ̀ ní, ó náà rí gbẹ̀yà. Bí mo ṣe gbọ́wọ́ lé deliverance by the power of Holy Ghost. Ṣé ọjọ́ náà lórí gbẹ̀yà ni?
Bẹ́ẹ̀ ni.
Bó o ṣe ń délé, ọdẹ ìyàgbẹ́, ara ẹ free.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Wẹ́rẹ́ ni kò bímọ, yóò dà fún ọ. Ọlọ́run dà àbí ò dà?
Kí ni biology sọ nípa ìségbẹ̀ẹ́? Kí gan ni constipation? Constipation ni ìségbẹ̀ẹ́. Oríṣiríṣi ìtumọ̀ ló sì ní. Ìségbẹ̀ẹ́, ó túmọ̀ sí ìṣòro tó máa ń wáyé nígbà tí ìfun ńlá tí ó bá ní ìṣòro láti yọ igá bọ́ sínú abọ́dí tí a mọ̀ sí rectum. Àwọn oníṣègùn òyìnbó, àwọn dókítà, wọ́n máa ń pe igá ní stool. Ìségbẹ̀ẹ́ wọ́pọ̀ láàrin gbogbo ènìyàn, ṣùgbọ́n ó wọ́pọ̀ jùlọ láàrin àwọn aláboyún, arúgbó àti àwọn ọ̀dọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bàlágà. Kí wá ni biology sọ nípa àségbẹ̀ẹ́ gan-an? Òun náà ni a mú wá fún wa. Àwọn èròjà oúnjẹ tó wà nínú ìfun kékeré, wọ́n máa pò pọ̀ mọ́ omi. Ìfun kékeré náà ni à ń pè ní small intestine or small bowel. Ìdá 90% omi tí ń bẹ nínú ìfun kékeré náà ni ìfun kékeré máa fà mu nígbà tí ìpòpọ̀ oúnjẹ bá ń wáyé. Àwọn èròjà oúnjẹ náà ó sì di fífà mu láti inú ìfun kékeré. Àwọn èròjà ìdọ̀tí yòókù, wọn ó di èyí tí ó di fífi ṣọwọ́ bọ́ sínú ìfun ńlá tá a mọ̀ sí colon or large intestine. Àwòrán yìí ń ṣe àfihàn bí igá ó ṣe rìn láti ìsàlẹ̀ ìfun ńlá, yóò sì rọra máa rìn wẹ́rẹ́wẹ́rẹ́ bọ́ sí òkè àti àárín ìfun ńlá. Ìfun ńlá náà ni à ń pè ní colon. Wẹ́rẹ́wẹ́rẹ́ sì ni igá ó máa rìn látàrí ìfúnpọ̀ ògiri ìfun ńlá. Ìfúnpọ̀ ògiri ìfun ńlá tí ó ń jẹ́ kí igá rìn láti ìsàlẹ̀ ìfun ńlá bọ́ sí ìsàlẹ̀ ìfun ńlá àti láti ìsàlẹ̀ ìfun ńlá bọ́ sí òkè ìfun ńlá. Òun náà là ń pè ní peristalsis motion. Oríṣiríṣi ipò tí igá ń dé, òun náà ni a fi hàn nínú àkàsílẹ̀ yìí. Bí igá bá ṣe ń rìn yìí, yóò máa bọ́ sí inú oríṣiríṣi ipò àti ààyè nínú ìfun ńlá ni. Kò sì ní máa ní omi púpọ̀ mọ́, torí bó ṣe ń rìn yìí, òun náà ni omi ń di fífà mu nínú rẹ̀. Ìfúnpọ̀ ògiri ìfun ńlá ni a pè ní peristalsis o. Òun náà sì ni ó ń ṣiṣẹ́ ètò ẹ̀dá oúnjẹ láti inú ẹnu wa bọ́ sínú ikùn wa. Peristalsis motion náà ni gbogbo ẹ̀ jẹ́. Àwọn igá máa ń rìn káàkiri inú ìfun ńlá wa bí ẹ̀ẹ̀mẹta sí ẹ̀ẹ̀mẹrin ní ojúmọ́. Èyí túmọ̀ sí pé igá ó máa ń rìn látàrí ìfúnpọ̀ ògiri ìfun ńlá àti kékeré bí ẹ̀ẹ̀mẹrin àbí ẹ̀ẹ̀mẹta ní ojúmọ́. Àwòrán yìí náà sì ni ó ń hàn ní ojú ìwòran wa yìí o. Nígbà tí igá tí omi ti kúrò lára rẹ̀ tó bá ti rìn káàkiri ìfun ńlá tán, igá tí ò lómi tó ti di gbígbẹ kóòdì yóò wá bọ́ sínú abọ́dí. Abọ́dí náà ni à ń pè ní rectum. Dehydrated stool will get into the rectum. Ní ìgbà mìíràn, ìrìn àjò tí ó máa ń wáyé nínú ìfun ńlá yìí ó lè lọ́ra. Èyí là ń pè ní slow transit constipation. Èyí ni nígbà tí ó bá ṣe bí ká ṣe gá, ṣùgbọ́n tí igá ọ̀hún ò tètè wá, tí a wá ń ranjú kan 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 kan. Èyí túmọ̀ sí wípé igá ò rìn dáadáa nínú ìfun ńlá wa ni o. Àwọn ọ̀dọ́bìnrin náà ni wọ́n máa ń ní ìpèníjà àìtètè rí igá ṣe látàrí ìrìn àjò igá nínú ìfun ńlá tó lọ jáì. Bí igá bá ṣe lọ́ra láti rìn nínú ìfun ńlá tó náà ni omi tí ń bẹ nínú igá ó máa di fífà mu. Bí omi tí ń bẹ nínú igá bá sì ṣe ń di fífà mu tó, bẹ́ẹ̀ náà ni igá ó máa le kòǹdì sí i. Tó bá ti gbẹ, kò ní jáde bọ̀rọ̀bọ̀rọ̀ o. Àwọn obìnrin àti ọkùnrin tí wọ́n ń bàlágà, Wọ́n sábà máa ń ní ìpèníjà àìtètè rí igá ṣe látàrí igá tó le kóńdé àbí tó gbẹ yìí. Ká padà sínú abọ́dí. Nígbà tí igá bá dé inú abọ́dí, igá ó jẹ́ kí inú abọ́dí ó ràn bọ̀nbọ̀nbọ̀n, àwọn ògiri tó wà nínú abọ́dí ó ràn bọ̀nbọ̀n ní abọ́dí la mọ̀ sí rectum bá a ṣe sọ lẹ́ẹ̀kan. Àwọn ìrìn tí igá bá sì ń rìn nínú abọ́dí yìí yóò jẹ́ kí agbára tó wà nínú abọ́dí ó pọ̀ sí i. Méjì náà ni iṣan tí ń bẹ nínú abọ́dí. Iṣan wà nínú abọ́dí, iṣan sì wà níta rẹ̀. Iṣan tí ń bẹ nínú abọ́dí là ń pè ní internal anal sphincters. Iṣan tó wà níta abọ́dí là ń pè ní external anal sphincter. Ṣé wá rí anus àbí anal tí à ń sọ lẹ́ẹ̀kan yẹn, òun náà ni a mọ̀ sí fùrọ̀. Èyí túmọ̀ sí pé abọ́dí àti fùrọ̀ wa wọ́n lọ papọ̀ ni, wọn ò jìnnà síra wọn. Ọpọlọ wa ní darí iṣan tó wà nínú fùrọ̀ nínú o. Èyí túmọ̀ sí pé ọpọlọ ni olùdarí ohun tí ó ń ṣẹlẹ̀ nínú fùrọ̀. Òun náà sì ni yóò gba ìròyìn wípé àsìkò ti tó láti ṣe igá. Wọ́n ní bí àsìkò àsìtú bá tó, ìdí máa là. Ọpọlọ náà ló ń la fùrọ̀ o. Ṣùgbọ́n tí ìròyìn tí ọpọlọ bá gbà láti ọ̀dọ̀ fùrọ̀ ò bá tó, látàrí wípé iṣan tí ń bẹ ní ẹnu fùrọ̀ ti di aláìlágbára, èyí ó jẹ́ kí ìségbẹ̀ẹ́ kó wáyé o. Ṣe rí i pé ó di nǹkan bíi méjì sí mẹ́ta tá a sọ pé ó ń fa ìségbẹ̀ẹ́ tẹ́ ẹ sì ń rí nínú àkásílẹ̀ yìí. Tí ìfìròyìn ṣọwọ́ tí ń bẹ láàrin ọpọlọ wa àti ìfun wa ò bá ti lọ dáadáa, èèyàn máa ní àìsàn ìségbẹ̀ẹ́ àbí àìrígbẹ̀ẹ́yà o. Àìṣeré ìdárayá tó lè fa àìsàn ìségbẹ̀ẹ́, wàhálà àṣejù lè fa àìsàn ìségbẹ̀ẹ́, àìjẹ oúnjẹ tó lálàáfíà tó tá a mọ̀ sí poor diet ó lè fa àìsàn ìségbẹ̀ẹ́ o. Ṣé wá rí bí omi bá ṣe di fífàmú nínú igá nígbà tí ó bá dé inú ìfun ńlá, àwọn igá tí ń bẹ nínú ìfun ńlá wọn ó di gbígbẹ kòǹdì. Tí àwọn igá yìí bá ti wá le kòǹdì lọ́pọ̀lọpọ̀, yóò máa wá omi káàkiri torí pé igá nílò omi láti rìn. Láìsí omi fún igá, igá ò ní rìn. Ìdí nìyí tèmi fi máa ń kọrin rẹ̀ sí wa létí pé ẹ jẹ́ á máa mumi dáadáa, torí pé ìdá 70 omi ni igá nílò. Tí igá ò bá rí ìdá 70 omi yìí, tó bá dín ní ìdá 1, igá ò ní rìn dáadáa. Bí igá bá sì ti ki lákìjù, kò ní jáde bọ̀rọ̀bọ̀lọ̀ lẹ́nu fùrọ̀ wa. Kì í sì ṣe pé àwọn èèyàn nìkan òun ni èyí máa ń dà láàmú, ó máa ń ṣẹlẹ̀ láàrin àwọn ẹranko náà, nítorí pé ìṣe èèyàn náà ni ìṣe ẹranko. Ìdí nìyí tó fi ṣe pàtàkì kí a máa mumi. Ẹ jẹ́ á máa mumi dáadáa láti dènà àìrí igá ṣe. Ká sì máa jẹ àwọn oúnjẹ tó ní ìkó. Oúnjẹ oníkòó náà là ń pè ní fibre. Oúnjẹ tó níkòó náà là ń pè ní fibre. Àwọn èso lọ́kan òjọ̀kan wọ́n ní ìkó. Àwọn ẹ̀fọ́ àti ewébẹ̀ wọ́n ní ìkó. Àwọn oúnjẹ oníkòó yìí wọ́n á jẹ́ kí a lè ṣe igá nírọ̀rùn. Wọ́n máa ń jẹ́ kí igá wa rọ̀ ni. Kì í ṣe àìsàn àbí ohun tí ò dáa ni tí igá wa bá rọ̀ díẹ̀. Kò gbọ́dọ̀ rọ̀ jù ni, kò gbọ́dọ̀ lómi jù, kò gbọ́dọ̀ rọ̀ bẹ́tẹ́bẹ́tẹ́ bígbà téèyàn bá ṣe ọ̀lẹ. Ṣé wá rí n tá à ń pè ní colon transit time? Òun náà ni àsìkò tí igá bá ń gbà kúrò nínú ìfun ní ńlá bọ́ sí ọ̀dọ̀ abọ́dí láti jáde gẹ́gẹ́ bí ìdọ̀tí. Èyí túmọ̀ sí pé tí aláboyún bá ní ìdojúkọ ìségbẹ̀ẹ́, kì í ṣe ogun ayé, àwọn òjèrà wọn ni ó ń ṣiṣẹ́. Àwọn oògùn téèyàn náà ń lò lè fa kéèyàn máa ṣègbẹ̀ẹ́. Bákan náà, téèyàn bá ti darúgbó àbí àìsàn ọpọlọ, ó lè fa ìségbẹ̀ẹ́. Àìṣeré ìdárayá tó lè fa àìsàn ìségbẹ̀ẹ́ o. Àwọn nǹkan tí ó lè fà á náà lẹ sì ń wò lójú ìwòran yín yìí. Ìlòkulò oògùn olóró lè fa àìsàn ìségbẹ̀ẹ́. Àwọn nǹkan tí ó lè fa àìsàn ìségbẹ̀ẹ́ nìyẹn tí a mọ̀ sí constipation. Ṣé wá rí constipation ní ara aláboyún, kì í ṣe ogun ayé. N tí ó yẹ ká ṣe ni pé tí a bá ti rí i pé aláboyún wa ó ń ṣe ìgbẹ́ fún ọ̀sẹ̀ kan, ẹ jẹ́ ká lọ bá àwọn dókítà, wọ́n mọ nǹkan tí wọ́n á ṣe fún wa. Àlàyé wa yìí dá lórí aláboyún gan-an. Àwọn aláboyún wọ́n máa ń ní ìṣòro àìsàn ìségbẹ̀ẹ́ lọ́pọ̀lọpọ̀ nítorí pé òjìra tá a mọ̀ sí progesterone ó ti pọ̀ sí lára wọn látìgbà tí wọ́n bá ti di abara méjì.